Mo kí yín, mo kí yín ó lẹ́ẹ̀kan sí. Èmi ọmọ yín ni, àbúrò yín, ọ̀rẹ́ yín, pàdé yín, mate yín, ìyàwó yín, Yèyé Dára Kówé, Yèyé Dára Global, Yèyé Dára Ọmọlúàbí. Awuyewuye kan ló ti ń ṣẹlẹ̀ láti bí ọjọ́ 3. Àìbá wọn sí níbẹ̀ làìbá wọn dá sí. Àwa náà ní ká wo bí ọ̀rọ̀ yẹn ṣe ń lọ ni bọ̀. Mo wá ti ń rí àwọn nǹkan kan gbá mú bẹ̀, òun ni mo ṣe ní pé kí n pe àkíyèsí wa náà sí. Ẹ jẹ́ kí n sáré ka nǹkan yìí ní orí Punch fún yín. Ṣùgbọ́n before then, ǹjẹ́ rántí Deborah tí wọ́n ní ó sọ̀rọ̀ blasphemy sí Muhammad SAW? Okay, tí wọ́n àwọn youth yẹn tí wọ́n lẹ̀ ní òkò pa ní ọ̀sán gangan tán tún dáná sun. Ṣé mo wí pé ti today mi rèé wọ́n ti rí àwọn youth tó ń ṣiṣẹ́ yẹn. As a matter of fact, nǹkan tí a wá gbọ́ lọ ta gbọ́ bọ̀ ni wípé àwọn youth tó ṣiṣẹ́ yẹn, wọ́n kì í wọ́n ṣe Nigerians, wípé Niger náà ti wá nǹkan kan. Ok, no wàhálà, wọ́n dákẹ́. Wọ́n ní boy Aminu yìí ó tweet pé Aisha Buhari, ìyẹn first lady wa, wípé ó ti kówó masses ní, ó ti wá ń tóbi, ó kàn ń tóbi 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 lórí owó masses tó yẹ kí, lórí owó poor masses, according to them. Lọ́rọ̀ kan ṣá, wọ́n ní Aisha nìkan lọ gbé ọmọ yẹn, wọ́n nà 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 níbi tọ́nà tí ń nà tán gbé lọ sọ́dọ̀ Aisha. Wọ́n ní according to ní o, allege ní o, allege ní o, wípé Aisha náà ibi tó ti ń bá wọn nà tí ọ̀nà tó dáadáa ó kán lẹ́sẹ̀. Allege ni o, bóyá ibi tí màámi ti ń try láti jupá ju ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé gbogbo body yẹn ti tóbi pọ̀npọ̀pọ̀npọ̀. So now from there, lọ́rọ̀ kan ṣá, wọ́n ṣáà ti gbé ọmọ yẹn lọ sí prison. Wọ́n ti gbé lọ sí prison. Àwọn kan wá ń sọ níbi tí mo ti ń ṣe findings nípa story yìí, àwọn kan kọ́, mo come across some things tí àwọn kan kọ síbẹ̀ wípé ṣé nítorí wípé boy yẹn sọ wípé First Lady Aisha Buhari ó ń tóbi lórí owó poor masses ni ó fa wàhálà, pé ó dẹ̀ pé there is more to that case pẹ̀lú boy yẹn. Mo lára ẹ̀ mo rí àwọn comment ẹ̀ táwọn kọ́kọ́ wípé ìdí tí wọ́n ṣe sọ wípé dandan ní láti gbé ọmọ yẹn lọ sí court dẹ̀ tó máa lọ prison ni wípé wọ́n ní wọ́n discover pé ó wà lára àwọn tó lẹ̀ Deborah lókùúta pa tí wọ́n dáná sun. So tó bá jẹ́ wípé lóòótọ́ ni bọ̀bọ́ yẹn wà lára àwọn tí wọ́n dáná sun Deborah, ìdájọ́ Ọlọ́run lágbára nìyẹn o. Ẹ jẹ́ àṣejẹ́jẹ́ nínú ilé ayé yìí o. Ayé ilé ẹ̀san wà o. Gbogbo àṣebàjẹ́, àfòkùnṣebàjẹ́, ọ̀run Ọlọ́run ayé ìgbà kan náà ni mò ń bọ̀. Ọlọ́run òde lógún ọdún jet lọ́lọ́run ìsìn ń lò. Tó bá jẹ́ wípé ó rí bẹ́ẹ̀, allege ni o, wọ́n ní ni o, allege ni o. Bọ́ mo tún wá ṣe findings lẹ́ni báyìí sìn, mo rí ní orí Punch, ẹ jẹ́ sáré kà fún wa. Wọ́n ní àwọn NANS wọ́n máa bẹ̀rẹ̀ ní ọjọ́ Monday nationwide protest. Kẹ máa gbọ́ o, ìgbà tí wọ́n lẹ Deborah lókùúta pa, ibo ni NANS wà? Ẹ jẹ́ n kà. The leadership of the National Association of Nigerian Students has declared a nationwide protest to demand the release of a student of the Federal University of Jigawa State, Aminu Muhammad, who was arrested and sent to prison over a tweet on Aisha Buhari, wife of the President, Major General Muhammadu Buhari. NANS President Usman Barambu, in a statement obtained by the Punch on Thursday, noted that the protest, which will commence on Monday, will be indefinite until Muhammad regain freedom. Ṣe ti wá rí wípé kò sí nǹkan tó ń jẹ́ One Nigeria? Ibi tẹ́mi ń lọ gangan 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 nìyẹn o. Kò sí nǹkan tó ń jẹ́ One Nigeria. Ibo ni leadership of the National Association of Nigeria Students, NANS, ibo ni ẹ wà nígbà tí wọ́n lẹ Deborah lókùúta pa? Kí ló dé tẹ́ ò ṣe protest?
Ó ṣe wá jẹ́ eléyìí torí ó jẹ́ mùsùlùmí, àbí òun lẹ ṣe ṣe gbogbo eléyìí? Torí kò yé mi, àbí ẹ̀yin èèyàn mi, ẹ bá mi kọ síbi comment section. Ìgbà tí wọ́n lẹ Deborah lókùúta pa tán dáná sun, ǹjẹ́ nationwide protest wà? Ǹjẹ́ àwọn èèyàn ṣe é? Eléyìí tí wọ́n wá sọ yìí sìn, wọ́n ní wọ́n náà fẹ́ dájọ́ ẹ̀wọ̀n, wọ́n gbé lọ sẹ́wọ̀n according to òun leléyìí o. Ẹ wá fi compare wọn dájọ́ ọkú fún mi sọ wípé nǹkan tó ṣe fún ó dáa o, bọ́ èèyàn tí wọ́n lẹ̀ lókùúta pa láàyè, wọ́n lẹ̀ lókùúta pa tán, kò tó wọn, wọ́n tún wá ṣe kí ni? Wọ́n tún wá mú inú ilé ibi tó sáwọ̀ láti escape, wọ́n tún dá petrol sí, wọ́n ṣáná sí lọ́sàn-án gangan, kì í ṣe lóru mọ́jú, ní ọ̀sán tí gbogbo èèyàn ń wò wọ́n báyìí nínú school. Wọ́n sun ní ààyè tó jóná. Kò sí rescue team, kò sí ordinary ọlọ́pàá, kò sí sójà, kò sí anybody. Kí ni ayé institution yẹn láti ìgbà tí case yẹn ti ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ni patán ti kó lé lórí? Kí ló ṣẹlẹ̀? Eléyìí báyìí sí wọ́n láwọn fẹ́ ṣe nation protest. Àti wípé gan-an First Lady Aisha Buhari, ẹ jọ̀ọ́ mọ̀mọ́, kí ló dé tí yóò ní tweet? Ẹ̀yin náà wo bẹ́ ṣe lẹ̀ pa tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní 2015. Ẹ̀yin náà lọ fi compare picture yín tẹ́ ẹ yà nísìnyìí. Kò séèyàn tó máa rí tí ò ní ṣe kàyéfì o. Ṣé ìgbádùn náà ló tẹ́lẹ̀ ni màámi fọ ẹ Aisha Buhari? Àbí torí mo a rí picture wọn kan nígbà kan tó ṣó yé ẹ bẹ́ẹ̀ yẹn, ṣèbá rí picture yẹn nígbà yẹn tí gbogbo wa ń wò wípé ní ìgbà primary tá à ń wò wípé ṣé màámi by this time wọ́n fẹ́ ṣe last baby ní of the family àbí bó o ní, kó tó di wípé ìgbà yẹn ẹ̀ tí tó Aisha ò tí tóbi tó báyìí, First Lady ò tóbi tó báyìí nígbà yẹn, ibi iwájú ikùn yẹn nìkan ló gọbọ ibi aboyún. But all of a sudden sìn, gbogbo everywhere ni. So tí a bá rí àwọn èèyàn tó bá wá sọ̀rọ̀, èmi ò tí ì rí nǹkan tó bá dì nínú nǹkan tọ́mọ yẹn sọ pé First Lady ń tóbi lórí owó poor masses, tó ti wá di nǹkan tí wọ́n ń gbéyàn lọ prison lé lórí. Well, wọ́n ti ní àwọn Nancy o, èyí tí wọn ò lè ṣe fún Deborah tí wọ́n lẹ̀ lókùúta pa tán dáná sun, àwọn youth iná náà ṣe o. But wọ́n ní nísìnyí àwọn máa ṣe nationwide protest, á bẹ̀rẹ̀ níjọ́ Monday títí di ọjọ́ tí wọ́n bá tó release Aminu. Ó ti wá lẹ́tìkẹ́ báyìí. Ah, Ọlọ́run Yorùbá Nation, Ọlọ́run ni ẹ o. Káì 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 káì. Ẹ wò bó ṣe bí gbogbo àwọn ọ̀tá, bí Ọlọ́run ṣe ń da àárín gbogbo èrú mọ́ wọn lọ́wọ́. Kò tí ì yé, ò tí ì gbọ́. Gbogbo àwọn contestants pátápátá tán láwọn fẹ́ ṣe ààrẹ, tó ń du ipò ààrẹ next year, gbogbo wọn náà ti ń fikú léra wọn kiri. Ẹ̀rí tí tọ̀dọ̀ ti yín aṣíwájú ọ̀fọ̀ olùlẹ̀, ẹ̀rí tó mú gbẹta ní campaign ẹ̀ tó ṣe ní jọ́ mẹ́ta lẹ́nu Èkó ní Lagos State yìí, ẹ̀rí tó mú gbẹta tó ní ẹ̀ lè pa mí, ẹ̀ lè pa mí bẹ́ẹ̀ ṣe pa àwọn ará bí orúgbó bọ̀ ẹ́. Ah, ó mà ṣe o. Ṣùgbọ́n ó lulẹ̀, tó o bá padà jẹ́ kí wọ́n waste ẹ, àwọn tó ń tì ẹ́ yìí ẹ̀ ní jẹ́ tán. Àti wípé ó lulẹ̀, tó bá tì ẹ́ wọ̀ bẹ̀, tó bá lọ lulẹ̀ pátápátá, tó bá torí ẹ̀ tó já kíní tá à ń wí yìí tẹ́ ẹ lọ, kò mọ̀ sẹ́nì kankan nílẹ̀ Yorùbá tí ó jà fún yín. Aṣíwájú ọ̀fọ̀lùlẹ̀, ó jẹ́ wálé. Tó bá rè ṣe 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 ṣe, táwọn bá padà lọ jẹ́ kí wọ́n pa yín dànù, bàbá ṣáájú, tán bá lọ wéèsì yín dànù, ẹ má rò wípé ẹyẹ ṣe rí ẹdìyẹ lásán kò ní kọ o kúkúrúkú débi tẹ́ ẹ máa ríyàn kan tó máa bọ́ síta tá sọ wípé òun fẹ́ jà nítorí tiyín. Ṣé torí àwọn boys ẹ̀yin náà sì mọ bí game ṣe lọ, ẹgbẹ́ tí ẹ ti fapárọ́ láàrin àwọn loyalist yín. Ẹ sì mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ gbogbo wọn tó súnmọ́ yín tó ń pariwo jàgàbá ṣé jàgàbá èyí náà fògùn, ẹ ti fẹnu bà tí wọ́n jẹ́, tí wọ́n dẹ̀ yé wọn gbogbo ẹ̀. Jídé Sanwó-Olú yín gan ẹ̀rànbọ̀ ẹ̀yìn ó yé yín náà. Gbogbo game yẹn, kò sí anybody tí ó wù kọ́, ẹ kàn waste ara yín dànù ni. Àbọ̀rọ̀ lásán fọmọlúàbí tó bá dénú yín, bàbá ẹ jẹ́ ẹ gbìyànjú kẹ́ jẹ́ ó dodidi.